Gbẹ̀gẹ́dẹ́ gbiná, Naira Marley lahùn lórí ikú Mohbad. Ọ̀pọ̀ àṣírí tú. Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ sí ìkànnì Gbankanbi TV. Ṣé dáadáa lẹ wà lónìí? Bó lójú ọjọ́ ti rí o, ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa lórí ìkànnì Gbankanbi TV tí tẹ̀ fi ń gbọ́ wa kò nídìí. Gbajúmọ̀ akọrin tàkasúfèé Naira Marley ti ké sí àwọn èèyàn tó wà nídìí ìwádìí ikú gbajúmọ̀ akọrin tàkasúfèé ní Ìléríolúwà Alọ́ba tí ọ̀pọ̀ èèyàn ń pè ní Mohbad pé kí wọ́n gbé ìgbésẹ̀ ọ̀tun lórí ìwádìí wọn. Naira Marley ní gbogbo àwọn èèyàn tó súnmọ́ Mohbad tó jáde láyé ní ọdún 2 sẹ́yìn ṣùgbọ́n tí ọ̀rọ̀ ikú rẹ̀ sì ń jà ròhìnròhìn lẹ́yìn tó kú ni kí wọ́n padà lọ kó. Naira Marley kéde ọ̀rọ̀ náà nínú fídíò kan tó fi síta lórí ohun tó pè ní àlàyé tirẹ̀ lórí àjọṣepọ̀ tó wà láàrin òun àti Mohbad nígbà ayé rẹ̀. Ó wá lahùn, ó wá ṣàlàyé ara ẹ̀ nígbà tí Mohbad ń pè ẹ́, tó ń fẹjọ́ ẹ̀sùn kiri rẹ̀, tó sọ pé ìwọ ló wà nídìí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sóhun ẹ̀, tó ń ṣe fídíò, tó ń ṣe live video, tó kọ petition. Ó wá ṣàlàyé ara ẹ̀ ńgbà yẹn. Nígbà tọmọ ọlọ́mọ ti kú, tí òkú ò lè rojọ́ mọ́, ìgbà yẹn ló wá ń ṣàlàyé ara ẹ̀. Àwọn Marlians yẹn ló lè máa tàn, àwọn Ratel, gbogbo yín VDM ẹ lè máa tanra yín bẹ́ẹ̀. Ṣùgbọ́n àlàyé tó ṣe yẹn kò wọlé, you no enter. Naira Marley ní bí wọ́n bá fi dá tòun ńṣe ni wọ́n ní kí àwọn ọlọ́pàá tún gbogbo àwọn èèyàn tó wà láyìíká olóògbé náà kó sí àtìmọ́lé, kí wọ́n tún ìwádìí ikú rẹ̀ bẹ̀rẹ̀ padà, kí wọ́n sì fi ọlọ́pàá tó ṣeé fi ọkàn tán sí àkóso ìwádìí náà. Kò sí wàhálà nínú yẹn. Àmọ́ pé ò bully Mohbad yẹn, ò dúnkokò mọ́ yẹn, irọ́ ni. Nǹkan tó fẹ́ wí ara ẹ mọ́ lórí nìyẹn. Ó fẹ́ wí ara ẹ mọ́ pé ò ní kọ́kọ́ ṣe pẹ̀lú pé wọ́n ń dúnkokò mọ́ Mohbad. Gbogbo nǹkan tó post, gbogbo tweet tó tweet pé irọ́ ló ń pa. Nǹkan tó ń try láti sọ nìyẹn. Kò sí anybody tó sọ pé ìwọ ló ṣekú pa Mohbad. Ó bully ẹ̀ lọ sọ. Ṣé ó bully ẹ̀ àbó ó bully ẹ̀? Ìyẹn ni kó wá ṣàlàyé. Ó wá ń sọ kògbákògbé ọ̀rọ̀. Wọ́n sọ pé ìyá ìyàwó ẹ̀ ló ń gba owó, ló ń gbowó tó wọnú àkáǹtì ẹ̀ àbí gbákan àwọn ṣàkóso àtàmọ́ àtàmọ́ tí ò wọlé, kò wọlé fèmí o. Naira Marley ṣàlàyé àjọṣepọ̀ tó dán mọ́rán tó wà láàrin òun àti Mohbad nígbà ayé rẹ̀. Lóòótọ́ ni wọ́n sọ bẹ́ẹ̀. Ó fi àwọn ìtàkùrọ̀sọ wọn lórí ojú òpó WhatsApp wọn bí òun àti olóògbé akọrin tàkasúfèé náà ṣe ń sọ̀rọ̀ bí ọmọ ìyá kan náà lójú òpó ọ̀hún. Nínú ojú òpó tó fi hàn wá náà ni a ti rí tí Mohbad sọ pé òun fẹ́ wá sílé ẹ̀ tó ní kó wá, tó ní òun máa wà, àmọ́ tó bá lè fún òun ní àrídájú pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sóun. Ó sọ bẹ́ẹ̀ pé if I'm safe, if I feel safe, I will come. Kí nìyẹn túmọ̀ sí pé à, ṣé ẹ̀ tún ní ná mi lénìí? Ṣé ẹ̀ tún ní ṣe nǹkan fún mi lénìí? Ẹ̀ kóun tó wá, ẹ̀ wá. Ó bully ẹ̀, kò gbogbo àtàmọ̀ àtàmọ̀ yìí, òun go too far. Just apologize pé à, ẹ má bínú o, lóòótọ́ lóòótọ́ ni mo ṣe àwọn nǹkan kan báyìí fún Mohbad. Àwọn èèyàn á dẹ̀ gbàgbé. Wọn ò ní ìwọ ló pa. Wọn ò ló wà ń lé. A mọ̀ pé ó sì ń lé nígbà lọ́jọ́ tó kú. A mọ̀ pé nǹkan kan ò mọ̀ ń pa ẹ̀. A mọ̀ pé ti bully yẹn, pé ò bully ẹ̀ yẹn, àìrọ́ ló pa. O ò lè rẹ́ra ẹ mọ́ nínú yẹn. Oríṣiríṣi fídíò lọmọ yẹn kó jáde. Oríṣiríṣi ó tún kọ petition pé tí nǹkan bá ṣẹlẹ̀ sóhun, ìwọ ni kó mú. Ó wá fẹ́ máa wẹ ara ẹ mọ́ ǹsìn. Òun post àwọn WhatsApp status nígbà tí ẹ ṣì wà okay, nígbà tí ẹ jà, òun post ẹ̀ lẹ́yìn ọdún mélòó ló ẹ̀ṣẹ̀ wá ń ṣàlàyé ara ẹ̀. Àlàyé yẹn kò wọlé. Bí ẹ kò bá gbàgbé, ní ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023 ni ikú mú gbajúmọ̀ akọrin náà lọ. Òkìkí ikú rẹ̀ kò tíì lọ nílẹ̀ pẹ̀lú onírúurú awuyewuye ṣe gbòde nípa ohun tó ṣe okùnfà ikú rẹ̀. Naira Marley tó jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ orin tó ń gbé àwo orin Mohbad jáde nígbà ayé rẹ̀, ó wà lára àwọn afurasí tí ọ̀pọ̀ èèyàn ń na ìka sí pé wọ́n lọ́wọ́ nínú ikú rẹ̀, eléyìí tó mú kí ó lo sáà díẹ̀ ní àhámọ́ ọlọ́pàá kí ilé-ẹjọ́ tó dá a sílẹ̀. Nínú fídíò tó fi síta náà, Naira Marley ṣe àtúpalẹ̀ bí ó ṣe kọ́kọ́ mọ̀ pé Mohbad ti ń lo àwọn egbòogi olóró kan nígbà ayé rẹ̀ tí wọ́n ń pè ní ice. Ta ló introduce ẹ̀ sí ice? Ìwọ, ṣé ìwọ kọ́ ló introduce ẹ̀ sí ice? Ìwọ tó mú 124 times. Ìwọ tó sọ pé káwọn èèyàn máa dúpẹ́ pé o ò di serial killer. Oríṣiríṣi ọ̀rọ̀ tó sọ. Ìwọ ló wá capable of bullying somebody. You are capable of bullying somebody. O lè má ṣe fúnra rẹ̀. You can send people. Can't you send people? Gbogbo èyí tó ń sọ yẹn, orí pé ó ń mu ice. Ta ló introduce ẹ̀ sí? Ṣáà rí Zino ni.
Ẹ̀ DJ Splash ṣáà rí wọn ni bó ṣe rí ìgbà tó wọlé sọ́dọ̀ ẹ̀, bó ṣe rí ìgbà tó jáde. À ń ríran náà, gbogbo ètò òun sọ yìí kò wọlé. Ó nígbà tí òun gbọ́, òun pè é níjà pé kó ṣọ́ra púpọ̀. Ó sì tún bá pé òun kò ní lo egbògi náà mọ́. Ó ní òun kò mọ ohun tí egbògi náà jẹ́ nígbà náà kí òun tó gbọ́ pé Mohbad ń lo oògùn olóró náà. Ẹ̀yìn irọ́ tó ń pamọ́ náà nìyẹn. Tó bá ti sọ̀rọ̀ wá níyà, ó ti high, ó ti high. Tọmọ yẹn bá ń sọ pé wọ́n nà òun, wọ́n ṣe gbá, wọ́n ṣàwá ní ó ti high ni, ó ti high ni, ó ń ṣahán ni. Kò dá, kò sí wàhálà. Ó fi pé lẹ́yìn tí òun ṣèwádìí ni òun tó wá rí pé egbògi olóró ni. Mo mọ ohun tí egbògi yìí ń ṣe sí àwọn èèyàn nígboro, pàápàá nígbà tí mo wà lórílẹ̀‐èdè UK. Àmọ́ ṣá, mi ò bínú nítorí pé mo mọ̀ pé mo lè fún un ní àmọ̀ràn ni, ṣùgbọ́n ó kù sí ọwọ́ òun fúnra rẹ̀ láti mú àmọ̀ràn náà lò. Abeg.
Marley ní Mohbad sọ fóun nígbà náà pé nítorí wàhálà iṣẹ́ lòun fi ń lo egbòogi olóró náà àti pé àwọn ọ̀rẹ́ òun kan ló fa òun sí i. Nínú fídíò tó fi síta, Naira Marley ṣàlàyé pé lára àwọn ẹ̀sùn tí àwọn èèyàn ń lọ́ mọ́ òun lẹ́sẹ̀ nípa ikú àti ìgbé ayé Mohbad ló dá lórí fídíò kan tó fi síta nínú èyí tó ti ń pariwo pé bí mo bá kú o, iléeṣẹ́ orin Marlian Music àti Naira Marley ló ṣekú pa mí. Naira Marley ní ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn òṣìṣẹ́ àjọ NDLEA ló wáá kó àwọn kan nílé òun. Lára wọn ni Zinoleesky àti èèyàn kan tó ń jẹ́ Ṣùbọ́mi wà. Ó ní orílẹ̀-èdè Sweden lòun wà nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ àti pé bí Mohbad ṣe bá àwọn agbófinró náà jà ló ṣokùnfà bí wọ́n ṣe kó pọ̀ mọ́ wọn. Mohbad bọ́ sórí ayélujára Instagram ní kété tí wọ́n fi wọ́n sílẹ̀ lásìkò náà ló sì ń pariwo pé bí mo bá kú o, gbogbo èèyàn Marlian Music ló pa mí. Nǹkan ṣẹlẹ̀ ní NDLEA. Kò sọ pé tí tóun bá kú o, kọ́ mú àwọn NDLEA o, dó tiẹ̀ sọ yẹn náà. Àmọ́ ó tún dárúkọ ìwọ náà, èwo ni pé torí pé àwọn NDLEA wá mú, ó bá wọn jà, ó ṣe gbá kan. Ó ní lẹ́yìn ọ̀rọ̀ ọ̀pọ̀ ọ̀rọ̀, àwọn òbí Mohbad àti ìyàwó rẹ̀ wá bá òun, wá bẹ òun, òun sì gbẹ́bẹ̀ wọn nígbà náà. Lóòótọ́ ni. Ẹ wo gbogbo ọ̀rọ̀ yìí, gbogbo ọ̀rọ̀ Mohbad, mo sì fẹ́ kó kásẹ̀ ńlẹ̀. Ẹ́ ó ti ń pẹ́ gbogbo àlàyé tó ṣe yìí kò bọ́ sí i, àmọ́ ẹni tó kú ti kú, kò lè wá sọ pé à, irọ́ ló ń pa mọ́ mi o, àbí irọ́ kọ́ ló ń pa mọ́ mi o. Ọlọ́run la máa máa bẹ̀ pé kó ṣe ìdájọ́ bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ̀yin tèmi, kí lẹ rí sí i? Ẹ má gbàgbé láti like, láti share àti láti comment. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí sí wa. Ẹ máa yáṣẹ́, ó dàbọ̀.